Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bàbá wa Òdùmọ̀ṣù, mo wá bẹ̀ ń bíbá ilé ní ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ kí ń ṣọmọ àlè. Mo wá bẹ̀ wọ́n ló yẹ kí n wá. Mo wá bẹ̀ wọ́n, gbogbo ẹnikẹ́ni tán bá arrest ń bẹ̀ yẹn, kán jọ kán bá wa fi wọ́n sílẹ̀. Àwọn míì, gbogbo èèmù àwọn míì ni pé wọ́n máa gbé wa léni pé ẹ filẹ̀, a máa tì í tì í tó máa fi jáde ni. Ẹ ṣáà yẹ kó jáde sí wa lọ́wọ́, a máa gbé ni. Tẹ́ bá tiẹ̀ gbé mi, ẹ máa jù mí lẹ̀ ni. Ẹ máa jù mí lẹ̀ ni. Tèmi yé mi, mo mọ. Bàbá wa Òdùmọ̀ṣù náà mọ̀ pé táwọn bá gbé mi, àwọn máa jù mí lẹ̀ ni. Bàbá mi wọ uniform ṣáájú káwọn tó wọ uniform. Bàbá mi ò dẹ̀ wùwà ìbàjẹ́ láwùjọ. Lóòótọ́, ó ti dàgbà, ó ti retire. So ẹ wà ní kàmí sí militant ń sìn. Eléyìí tẹ́ ẹ máa fi gbé mi, ẹ lọ gbé àwọn Boko Haram nínú igbó. Eléyìí tẹ́ ẹ máa fi gbé mi pé torí pé mò ń bú ìjọba, mò ń challenge yín ni kẹ́ lè yíwà padà. Torí pé mò ń bú yín, tó bá máa gbé mi, àbí ojú ti tì wọ́n bẹ́ẹ̀ ni jàre ọmọ ìyá. Eléyìí tẹ́ ẹ máa fi gbé mi, ẹ lọ gbé àwọn bandit nínú igbó. Stop abusing me. Ìwọ tó bá ti mọ̀ pé o lẹ́mìí, ẹ̀mí ẹ gbé, o mọ̀yán bú, gbanú gbó lọ, kó lọ fèsì àwọn bandits. Má wàá fèsì èmi ń bí. Tẹ́ ẹ bá ti fẹ́ gba èpè, ẹ má wàá fèsì èmi ń bí. Ẹ lọ nú gbó, kẹ́ lọ fèsì àwọn bandits. Tó bá jìyà ẹgbẹ́, tó bá fowó ńlá bail ẹ, wàá mọ bí tára ẹ kù sí. O tí mọ̀ kan tá ń jà fún ọ̀rọ̀ wa, ò tí ìyà kò lè yí ẹ. Ẹni tó bá sọ pé kò yé òun, kò ní yé lágbára Ọlọ́run. Kan tó máa fi yé Ọlọ́run á bá provide ẹ̀. Tó bá bí ẹ dáa, gbọ̀nà Lagos lọ báyìí ní this time around, kó máa lọ sákúrẹ́, àbí gbọ̀nà Lagos, gbọ̀nà Ìbàdàn báyìí, kó máa lọ sí Kwara, kó mọ nǹkan tójú ẹ̀ máa rí lójú títì. Ẹ tí mọ nǹkan kan, ẹ tí mọ nǹkan tẹ, ẹ tí mọ mẹ̀mẹ̀. À ń gbòòrò máa dìyẹ lọ́wọ́ kó mọ̀ jẹ́ kó ra ìtàn lọ́jẹ̀. Gbó ó lè bọ́ sí kànga kan tó bá wù ẹ́. Lóòótọ́ ni mi lè wá kú, ò lè joyè bàbá ẹ̀ bọ̀. Àwọn èèyàn wà ń bíbà tí ẹ pé wèrè wèrè wọn pọ̀, wọn ò rí nǹkan kan fi data ṣe lẹ́yìn kan máa abuse wa, lẹ́yìn kan máa fún wa ní bad challenge. Ẹ́ mo tún àwa tá a dẹ̀ ń ṣe program yìí, sometimes mi wà kì í sùn lóru. Ẹni bá message ẹ tó tètè reply ní WhatsApp, máa rò bí ìgbéraga ni. Ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé suggestion ní tiẹ̀, ó máa fẹ́ call wa, ó máa fẹ́ bá wa sọ̀rọ̀. Gbogbo yẹn làwọn ń face. Ṣèbí bẹ́ẹ̀ ṣe sọ pé now ẹ jẹ́ ká no, ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn ìjọba. Ṣèbí bá a ṣe ń fẹnu àtẹ́ lu àwọn ìjọba wa náà nìyẹn láti ilẹ̀ pé wọn ò dá, wọn ò dá, láti ìgbà tá a ti ń ra gàrí ní ₦2 2 per cup. Wọn ò dá, wọn ò dá, ẹnu wọn ò dá yẹn náà la fi ba tiwọn jẹ́ dè ní. Òun náà Ọlọ́run, òun Ọlọ́run ò ṣe jọ ń dá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ ya wèrè jù láwùjọ, ẹ̀yin lẹ ya wèrè jù nínú ẹ̀yà. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀dàlẹ̀ wà nù yín, ìkà wà nù yín, apààyàn wà nù yín, ẹni bí wà nù yín, ọlọ́tẹ̀ wà nù yín. Kò sí ẹ̀jẹ̀ ìyà tí ò sí ní lára ọmọ Yorùbá. Ẹni eré dẹ̀ wà nù yín. Ẹni eré tó wà nù ọmọ Yorùbá ò tó 20%. I'm telling you the fact. Ẹni eré tó wà nínú ọmọ Yorùbá kò tó 20%. Now àwọn ẹni eré yẹn ń sìn, àwọn lọ́wọ́ ń struggle, tó ń gbìyànjú pé káwọn tiẹ̀ rí nǹkan kó jọ, káwọn ṣe nǹkan sílẹ̀ bàbá wọn, káwọn try láti padà wá bíbọ̀. Pípa làwọn olóṣèlú ń pa wọ́n. Wọ́n fẹ́ try láti cut ní bóyá network ni, kò yé mi. Àwọn èèyàn ti ń sọ pé volume, èmi náà mọ̀, èmi náà mọ̀. Wọ́n fẹ́ try láti cut ẹ̀ gan, mi ò gbà ni. Mò ń defend ẹ̀ ni, mi fẹ́ kó cut torí mi ní ṣe mí ìtàn bá cut ẹ̀, kó má dà pé bóyá mò ń fi yín sí pé kẹ́kọ̀ọ́ lọ́ máa ṣe wàhálà káàkiri. Mo máa ń fẹ́ ṣe program mi once, àwọn tó bá fẹ́ wò kán lè wò lọ́wọ́ kan, kì í ṣe pé kán wo eléyìí tán kán tó ṣẹ̀ṣẹ̀ máa search fún mi. Èmi náà like láti máa stress àwọn èèyàn. So Ọlọ́run á ṣàánú wa o, ẹ̀yin ọmọ Yorùbá. Ibi tọ́rọ̀ wa kù sí ń sìn, kù sí ń sìn. Àbókí ń sọ fún mi pé àbókí ń sọ fún mi, àbókí tó gbé mi lọ́kadà, àbókí gbé mi lọ́kadà lẹ́yìn bí àjẹrin àbí ìjàrún, èmi ò mọ̀ pé àbókí rí. Mo kọ̀ pọ̀ lọ́kadà àti mo wá rí bó ṣe ń sáré. Mo wá ní à àlàyé díẹ̀díẹ̀ náà. Ó wá ní, "Ọ̀gá, ọ̀gá, small, no worry, I go carry you, you no go." Mo rí pa Hausa ni. Mo ní, "Hey, hey, drop, drop, drop me down." Mo wá fẹ́ bọ́lẹ̀, ó bẹ̀ mí pé, "Ọ̀gá, abeg, I don carry you for half place na, ṣé you go give me money?" Mo ṣàjẹ́ kó gbé mi débì kan. Ìgbà tí mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "How you see this? Wetin dey happen sef?" As mo kàn fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní, "Ọ̀gá, make I no tell, make I no lie for you, our Seriki don buy Lagos." Ṣe ráyè yín lóde, ẹ̀yin ọmọ Yorùbá? Málà Haúsá ń sọ fún mi pé our Seriki don buy Lagos. Our wàlá, ó ní, "Wàláyì, wàláyì tàláyì, our Seriki don buy Lagos." Ah, mo wá mo wò bóyá sọ̀rọ̀ bí ẹni pé kí n yọ orí ẹ̀ dànù.
Pé à your Seriki don buy Lagos, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Tẹ ìgbà wo náà ní sọ bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti ta right yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti ta right yín. Àwọn àbókí ti gbà, wọ́n ti gbà ń sìn pé wọ́n ti. Ẹ má pè mí, mi ò ní gbé. Mi ò ṣe call program. Jẹ́ kí n fi sí fly mode. Mi ò ṣe call program rárá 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 rárá. Ah, ẹlòmíì kọ́ máa pè mí, wọ́n máa rojọ́ òṣì ni. Kò sí nǹkan kan gidi kan tó fẹ́ sọ. Wọ́n máa tún sọ̀rọ̀ tó ń sìn, wọ́n máa sọ pé akọni ká kí yín ni. Ṣé mo nẹ́gbẹ̀ẹ́ ń dùn mí ni àbí mo nórí ń dùn mí? Ẹ lọ kí àwọn tó wà ní cell tí wọ́n kó lé bàbá Sunday Igboho. Ẹ̀yin fake friend wọ̀nyí, ẹlòmíì máa ṣe bí ọ̀rẹ́ gidi ni, irọ́ náà pa o, rádaràda náà ń bá kiri. Àfi kọ́ lọ́ọ́ máa ṣàánú wa. Fake friend is too much. How was your day today? Ah, I'm fine, mo wà ókè, kò sí nǹkan tó ṣe mí. Gbogbo àwọn tó rò pa máa lọ àní dé, gbogbo wọn náà sọ pé àwa yẹn, torí wọ́n rí pa adé adéláyọ̀ àtàlàáfíà, kò sí nǹkan tó ṣe wá. Ìjọba gan, ṣé kí n sọ, kí n parọ́ kan fún yín? Ìjọba gan nífẹ̀ẹ́ wa. Ṣé ń gbọ́? Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Àwọn olóṣèlú títí wa tán jẹ́ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ wa. Wọn ò l'option ni, wọn ò dẹ̀ lè sọ́ǹta ni. Nǹkan tójú àwọn náà rí, godfatherism ló ń ba situation tó wà nílẹ̀, godfatherism ló ń bà jẹ́. Tá a bá yọ ọ̀rọ̀ godfatherism kúrò lọ́rọ̀ àwọn politician yìí, ọ̀rọ̀ wọn mọ níwọ̀n. I'm telling you, tá a bá ní ká yọ ọ̀rọ̀ godfatherism kúrò lọ́rọ̀ àwọn politician wọ̀nyí, a máa rí wọn bá wí. Ẹ gbà bẹ́ẹ̀. Tí n bá ń parọ́, ẹ já mi. Ẹ yẹ ká try láti yọ ọ̀rọ̀ àwọn tó ń sọ pé àwọn kinní kan leaders, kinní kan chairman, kinní kan kinní kan, àwọn tó yẹ pé kí governor tó ṣe nǹkan tán nílùú ẹ̀, owó tó bá pa, àwọn ló ṣẹ̀ṣẹ̀ máa lọ kó síwájú ẹ̀. Àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ máa yọ 50%, 20% níbẹ̀, òun àpò tiẹ̀ náà ló máa lọ. 30, 20% ó máa lọ fún àwọn civil servant, 10% ó máa wà ní pé afẹ́ fi ṣèlú. Bó ṣe ń pè nìyẹn. Godfatherism ní problem ta ni, I'm telling you. Àwọn ọmọ yìí, wọn ò jókòó kán ronú pé ṣé bó ṣe ń lọ yìí gan dáa ju pé kán bọ́ sórí social media, kán máa write orí burúkú sínú comment wa. Àwọn aṣèrè, àwọn ọmọ àlè gbogbo, àwọn ọmọ tó yẹ kí ìyá wọn ti fi ṣe menstruation dànù. Yes, àwọn ọmọ kan wà tí ó yẹ kọ́ ló ń gbà láàyè ilé ayé kan bí rárá, torí pé kí ni? Wọ́n wá láti wá da society rú ni. Tèmi náà bá jẹ́ bíi foolish bíi tàwọn ọmọ kéékèèké yẹn náà, èmi náà máa bá yín fọwọ́ rọrí ni. Mo ní studio, I have my own record label, I'm a CEO. Mo CEO iléeṣẹ́ mi ni mí. Thank you, sir, bọ̀dá mi Adébáyọ̀. CEO iléeṣẹ́ mi ni mí. Studio mi ni mo ti ń ṣe program aggregation yẹn náà ń sìn. Mo tún wá, mo dúró lórí pé kí ìlú bàbá mi dá, torí bó ṣe ń lọ yóò tẹ́ mi lọ́rùn. Sir, máa ṣé kí ẹ kàn fẹ́ kí n máa tọrọ owó lọ́wọ́ yín láti abroad, kẹ́ wá máa kàn máa send? Ọjọ́ wo lẹ fẹ́ send ẹ̀ dà ẹ́? Ọjọ́ wo ni mo fẹ́ máa tọrọ owó yẹn dà? Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ kó máa lọ. Ẹni tó bá sọ pé ẹni tẹ́ bá wá send owó kékeré sí ẹjọ́, tó bá ń complain, ẹni kóun náà ṣe visa, kó gba bí tẹ́ wà, kó gbà wá, kóun náà wá fojú winá láàrin one years. Àmọ́ alpha kéèyàn tó gba ìwé ìgbélú. Mi travel out rí bọ̀, mo ní many many experience látara àwọn, ìtorí mo láwọn èèyàn gidi lọ́wọ́. Ọlọ́run gbà fún àwa wa ní connection ready. A ṣẹ̀ṣẹ̀ wa, à ń ní mọ̀ ni, à ń tọrọ mọ́ connection ni bọ̀. Eléyìí tá a sì ní iná, ìyà ò lè jẹ wá nínú ayé, never, you understand? But àwọn tó wà ní outside country yẹn náà, kò tẹ́ wọn lọ́rùn. Ẹlòmíín wà, owó tó yẹ kó kéré, owó tó yẹ kó kó délé kó wá fi ṣe nǹkan rere, owó òun ló fi ń san tax nílùú onílùú. Ẹ jọ, ṣé ìyẹn la fẹ́ jókòó tì? Ṣé ìyẹn la fẹ́ jókòó tì báyìí? This is not the right time to be abusing ourselves. Ẹ má bínú tó yìnbó mi ò bá correct. Ọmọ Yorùbá ni mí, wọn bí mi sílùú èbó. Time tá a máa máa ṣọ̀tẹ̀ ara wa kọ́ leléyìí. Ẹ sọ fún àwọn ọmọ olóṣèlú, bóyá àwọn ọmọ olóṣèlú ló ń ṣe kínní ni, bóyá àwọn oníbàárà olóṣèlú ni, kó stop nonsense. Time àti enlighten ara wa. What is the next step? Kí ni solution fún ìṣòro tá a ní? Òun ló kàn ń sìn yẹn. Má jẹ́ ká tanra wa. Mo wá bẹ bàbá wa Òdùmọ̀ṣù ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ dáadáa dáadáa. Mo máa share ẹ̀ sí Lagos State Traffic tí n bá ṣe tán fún ara mi. Mo fẹ́ bẹ bàbá wa Òdùmọ̀ṣù, mo wá bẹ̀ wọ́n ni, mi ìwà bú wọn o. Ẹnìkan ò lè máa tì mí pọ̀npọ̀n pé kí n máa bú lágbájá, kí n máa bú tàmẹ̀dò. Mo lè bú ẹni tó bá ṣe mistake, bọ̀ bàbá wa Òdùmọ̀ṣù.
Kọmíṣánná pólísì l'Ékòó kò ṣe mistake o, kò ṣe mistake o. Ibi tágbára ẹ̀ mọ ló sọ̀rọ̀ mọ́ yẹn o. Tó bá sọ̀rọ̀ kọjá bó ṣe yẹ, òun gan fún ara ẹ̀, nobody, nobody tí òfin ò lè mú. Bó ṣe yẹ kó sọ̀rọ̀ ló ṣe sọ̀rọ̀ yẹn. Kẹ́ anybody má blame Òdùmọ̀ṣù o. Tó bá wá blame Òdùmọ̀ṣù, ìwọ náà lọ wọṣọ commander tó wọ̀ yẹn, kó wá wà ní position yẹn, kó mọ nǹkan tójú wọn rí lókè. Wàá mọ̀ pé gbogbo ₦1 ₦1, ₦2 tán rí tán fi ń gbẹ̀mí ọlọ́ta wa yẹn, wàá mọ̀ pé àwọn Fúlàní náà ló ń padà ń bọ́ sí lọ́wọ́. Fúlàní is everywhere. Fúlàní has the many many power. Nothing Yorùbá can do now. The only solution to Yorùbá now is to prepare ourselves well. I'm telling you the fact, is to prepare ourselves well. Ká jọ jókòó, ká ronú ara wa báyìí pé what is the solution sínú. Bàbá, your English is good jàre. Èmi náà ń try díẹ̀díẹ̀ ni, èmi ìgbóyìnbó, understand? Ẹ ṣé jàre, bàbá mi àtẹ ẹgbẹ́ yẹ Raphael, thank you so much. Wọ́n ní ogun wọ́n jẹ́ kí n smile díẹ̀ torí èmi kàn ń sọ tábàtàbà ni. Èmi ò mọ̀ pé ìyálòde èmi gan ní Yorùbá nation now, no going back. Mo tí n bá tí kódà kí n má kúrò nílé ẹ, ṣé kí n sọ̀tọ̀ kíní kan fún yín? Kí n má kúrò nílé rárá, kí n wà nínú ilé, kí n wá sọ fún yín pé mo wà níbi tẹ́ ti ń ṣe program, ẹ gbà bẹ́ẹ̀ pé mo wà níbẹ̀. Mo pọ̀. Ah, ẹ ń fojú ọmọdé wò mí. Èyà mo pọ̀. Tí àwọn 10 bá jáde nínú àwọn boys mi, mo jáde náà ni. Talkless pé tilẹ̀ tọ́ lọ́hùn àti ẹ̀jọ́. I love your English, bọ̀dá mi Ọlámídé Quadri Aguero, thank you. So mo pọ̀, talkless pé mi fún ara mi gan, mo tún wá lọ ṣojú kòrò torí pé wọ́n yo. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ojú kòrò kò ń pojú kòrò jẹ bọ̀. Bí mo ṣe gbọ́ pàù tàù, àyà mi já, ẹ̀rù náà bà èmi náà pé ó ṣe wá dogun oníbọn dé. Wọ́n wá mú bọ̀dá wa kan, ẹ̀gbọ́n yẹn, mi mọ ibi tán ti wá bọ̀. Ó possible kó jẹ́ pé Lagos State ni, tàbí kó jẹ́ pé àwọn tán jọ travel wá ni. Wọ́n wá ń bẹ̀ sí nínú bọ̀dá yẹn torí wọ́n rí àwọn bàǹtẹ́ lára wọn. Ọmọ ọlọ́mọ ṣe ń bọ̀ láti travel ni. Wọ́n prevent ara wọn ni o. Ẹ̀yin òyìnbó náà lẹ́dẹ̀ sọ máa ń pé prevention is better than cure. Tí n bá mọ̀, ẹ correct ara yín. Ẹ jáde máa tọ́ tábàtàbà tí n bá mọ̀, understand? Ẹ̀yin lọ sọ pé prevention is better than cure. The solution now is to how far, báwo la ṣe lè escape kúrò nínú war yìí? Mi ò tiẹ̀ ready àti bú yàn, yàtọ̀ sí pé bí ẹ̀yìn yẹn ṣẹnu tábàtàbà, ó kọ̀ bọ́ síta, ọ̀ má bú o. Bọ̀ tó bá sì jẹ́ pé kò sẹ́ni tó hùwà ẹ̀bú ẹ́ gbogbo àwọn. Your English is not our language, àbí? English is not our language, bọ̀dá mi Adéoyè Adéolúwa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, understand? Tá a bá sọ yìí pé a ní tẹ́yàn bá ṣe mistake, a máa bu, but téèyàn bá ti ṣe mistake, à ní bu. Bàbá wa Òdùmọ̀ṣù, kọmíṣánná Èkó, ọ̀gá ọlọ́pàá, kò ṣe mistake o. Tẹ́ ẹ bá rí bó ṣe ń dáhùn question yẹn, ẹ máa rí i pé ó ń wọ̀ tún ń wò sí, ó fúnra ẹ̀ brain pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ẹni tó bá wà nínú uniform yẹn ló lè mọ alpha. Wọ́n ṣàṣì ń sọ̀rọ̀ lórí English mi yẹn pé ó good. Ẹ wo, ẹ jẹ́ ń concentrate. Ẹ jẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ understand? Kò ṣe mistake o. Agbára ju agbára lọ ní o. Ṣe ẹ rántí Muritàlá Muhammad? Ṣe ẹ rántí àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀? Ṣe ẹ rántí ibi kejì, ibi táwọn custom wà yẹn? Ṣe ẹ rántí àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀? They are all Fulani, they are all Fulani. Ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Is it a crime is to have tradition? I mo ó funny sí mi. Bàbá mi Adédèjì Ọlátúndé, ayé yín á dà, ayé yín á dà. Ó yà mí lẹ́nu, mi ìmọ̀gbà tí security police tún ń ṣe ẹjọ́ traditional kìíní ẹ adẹ̀ ń bẹ̀ wọ́n báyìí. Bàbá wa Òdùmọ̀ṣù, ẹ bá wa ṣí àyẹ̀kó kàn wọ́n lára. Èmi Saheed Ire, I'm begging bàbá wa Òdùmọ̀ṣù to release them.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.